Ọmọ Yorùbá, ṣé mi sọ fún yín lánàá? Àṣírí ti tú lára àwọn ọmọ tí Sultan of Sokoto tó kó jọ tó ránṣẹ́. Ìkànnì wọn ti jáde wá sọ̀rọ̀, tó pera ẹ̀ ní president àwọn youth Àríwá. Ó ti sọ̀rọ̀ o. Kí ló sọ? Kódà bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí, Very Dark Man ti tú àṣírí Sultan of Sokoto. Tó bá dàbí rọ, ẹ jẹ́ sáré pè ọ̀rọ̀ kí wá fi kọ̀ọ̀kan wọ̀nyí kẹ́ lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ o, ẹ Sultan of Sokoto ó need àti wà ó need láti investigate ẹ̀. Ó yẹ dá gbọ́rọ̀ ẹ̀ kí tó wá bọ́ síbi tá a lọ gbọ̀ngàn.
Ambassador Abdullah Makule, the President of Northern Nigerian Youth. I want to quickly call the attention of Very Dark Man based on the comment he did against our father, our royal leaders, the Sultan of Sokoto. We want Very Dark Man to quickly withdraw his statement and apologize to the Sultan of Sokoto. And we, the Northern Nigerian, we are giving Very Dark Man 48 hours for him to do that. Thank you very much.
Tí bàbá rẹ ò ní dá, Very Dark Man will not do it and nothing will happen. Very Dark Man, he will not do it and nothing you and your father you are going to do. If it's lie, ẹ wò ó. Ah, kábíyèsí Elédùmarè, bí wọ́n bá lọ fógún ọdún, ìṣẹ́jú kan lóòótọ́ máa bá. Ọmọ Yorùbá, wọ́n ti kó bá Sultan of Sokoto. Ṣé mi sọ lánàá? Àná la sì ń sọ̀rọ̀ ẹ̀. Ọlọ́run tún ti jẹ́rìí wa báyìí. Lára àwọn ọmọ tó máa ń ránṣẹ́ ti jáde. Gbogbo alágbó awuyewuye tó lọ látànà tí wọ́n ní Very Dark Man jáde, ó pọ̀. Tẹ́lẹ̀ wo bí Very Dark Man ṣe bá Sultan of Sokoto sọ̀rọ̀, ó bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ tó bí, gẹ́gẹ́ bí pé Reverend Very Dark Man ó regard Sultan of Sokoto as a father. Ó bá sọ̀rọ̀ ọmọlúàbí. Kí ni Sultan ṣe? Àwọn ọmọ tó máa ń rán káàkiri, ìkọ́nu wọn tó pera ẹ̀ ní president Northern Youth, ó bá sáré threat Sultan, ó bá sáré sọ pé òun fún Very Dark Man ní 48 hours pé kó retract statement yẹn, kó dẹ̀ bẹ̀ bàbá àwọn. Pékélé pékélé, arúgbó jẹ gbèsè, ta ni ó san? Very Dark Man rí i pé Sultan of Sokoto mọ ohun tó ń ṣe, ó dẹ̀ address ẹ̀ dáadáa, torí pé tí pé ní Haúsá ló wá bí ẹ ṣe sọ pé kí máa bí ìjà ẹ ní ṣoríire. Ẹranko màlà àwọn alábí ọ̀mà sí pọ́nlé o. Ẹjọ́ yín kọ́, ẹjọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni. Àwọn lọ́sọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín déèyàn tí wọ́n jẹ́ pọ̀pọ̀lọpọ̀ yín di ẹni tó rẹ́nu. Tí ó bá ṣe bẹ́ẹ̀, irú yá máa ṣẹ́ gìrì sáwọn èèyàn lára. Ọlọ́run máa bá ti gbogbo yín jẹ́ ni. Now, a lot of newspaper headline ló ti gbé wípé Sultan of Sokoto ó support àwọn tó ń pa wá yìí. Nígbà tí Sultan of Sokoto máa wá jáde, kò rọ́rọ̀ gidi kankan sọ lẹ́nu kọjá wípé social media ti di terrorist organization. Mo lè jẹ́rìí Very Dark Man, òun náà ti bínú jáde, ó ti sọ̀rọ̀. Gbogbo ẹ̀ lè máa gbọ́ mi báyìí. Ọmọ Yorùbá, a sọ fún yín pàwọn Fúlàní yìí, wọn kì í ṣe ọmọlúàbí, wọn kì í ṣe ẹni tó jẹ́ kéèyàn máa bá gbé. Yáà, àwọn ọmọọṣẹ́ Sultan of Sokoto, wọ́n ti kó bá Sultan of Sokoto báyìí because wọ́n ti bẹ̀rẹ̀ sí ní threat Very Dark Man. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní léfù kọ̀kọ́. Nǹkan kan ò gbọ́dọ̀ ṣe Very Dark Man, nǹkan kan píìnì lásán kò gbọ́dọ̀ kan Very Dark Man. Ọdún o, gbogbo yín ló ṣe wọ́n Nàìjíríà ní o, ẹjọ́ ṣe wọ́n Nàìjíríà ní, àwa nìkan là ń pè fún òmìnira. And I have released a lot of videos advising Very Dark Man wípé kó bọ́lẹ̀ bẹ́ẹ̀, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀. If you want to do a very good thing, kí gbogbo wa call for separation, kóníkálukú máa lọ nílò ẹ̀.
Tó ní kálukú bá ń lọ ń lọ ẹ̀, ẹnìkan ò ní tẹ ẹnìkan mọ́lẹ̀, kò ní sí pé wọ́n pa wá. Ṣe rí pé òótọ́ ti ń fojú hàn? Wọ́n ń pè ẹ́ lólè, òun gbọ́mọ ẹran jó. Olórí burúkú ọmọ tí ó ń pera ẹ̀ ní youth leader àwọn Àrèwá yìí nílẹ̀ Haúsá, ẹ̀ sọ̀rọ̀ Àrèwá. Kábíyèsí Elédùmarè, olóhùn president àwọn ọ̀dọ́, Àrèwá youth president lòun. Fúndìí èyí ń kọ́ o, Very Dark Man. Àìjẹ́ bẹ́ẹ̀, a lot of videos láti rí lórí TikTok, láti rí lórí Twitter, láti rí everywhere, níbi tí wọ́n ti ń dún fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́, tí wọ́n ti ń dúnkokò mọ́ Very Dark Man. Ṣé a sọ fún yín? A sọ fún yín náà, a sọ fún yín pé àwọn ará bíi àdàlú ni wọ́n, àfẹ̀míṣòfò ni wọ́n. Ẹ lọ wo fídíò tí very mi fẹ́ play Very Dark Man kó má lọ fún mi ní copyright, you understand? If not, bóyá kí n tiẹ̀ play audio ẹ̀ nìkan fún yín kẹ́ gbọ́, kẹ́ wá gbọ́ nǹkan tí àwọn olórí burúkú ọmọ òfò tí sọ́tọ̀ tó ń kó káàkiri yìí, kẹ́ wá gbọ́ nǹkan táwọn náà sọ jáde lẹ́nu. Kílẹ̀tà, these people are always full of themselves. Ta ni yín gan-an? Ta ni ìyálà ìyá yín? N tó dé lórí àwọn òun irú yín, Yorùbá máa sọ̀rọ̀, Fúlàní náà lóun láì díà. Àlátẹ́jọ́ bá lá inú ajá nígbè yóò pa ìpà àlá tágùtọ̀ bá lábọ̀ ló fi ń wò. Bẹ́ẹ̀ ni irú yín, ẹ̀yin Fúlàní lásánlásán, àwa mọ̀ pé wà up to something. Àwa Yorùbá gan, mo dẹ̀ fẹ́ kẹ́ mọ̀ wípé lákọ bí ìbọn ni Yorùbá wà. Ohun tẹ́yìn Fúlàní tẹ́ bá kórí burúkú yín wọlé Yorùbá, ohun tí ẹ ò rí rí á fi hàn yín, á jẹ́ kẹ́ mọ̀ pé Yorùbá ni wá, á jẹ́ kẹ́ mọ̀ wípé gbogbo wa la support nǹkan tí olóyè Sunday Igboho ń ṣe. Wèrè lẹ́pẹ̀ wá ní àwọn Fúlàní kò mà sí kọ́tọ́ máa wá pèrè àwọn ọmọ o. Kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ sáré play fídíò kan fún yín. Nǹkan méjì ni mo torí ẹ̀ jáde. Alákọ̀ọ́kọ́, ìkan náà ọmọ Sultan of Sokoto, ó ti bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ Very Dark Man and with some others bloggers online. I am not a blogger, I'm an activist, media activist. Now see, mo fẹ́ play àwọn fídíò kan fún yín. Kábíyèsí Elédùmarè, tẹ bá rí ọ̀rọ̀ tí Very Dark Man sọ ẹ́, ó tún pọ́n Sultan of Sokoto lé ní. Ó ní his first class king, his father, kìnìkan kìnìkan ẹ pé kí Sultan of Sokoto influence ẹ̀ ní Nàìjíríà bó ṣe tóbi tó, ó jẹ́ kó fi call attention federal government lórí bó ṣe ń pààyàn ní Plateau, tó ń pààyàn ní Borno, tó ń pààyàn ní Benin, tó ń pààyàn ní Ondo, tó ń pààyàn ní Benue State. Ṣé ó ti sọ̀rọ̀ yẹnu ẹ̀ lọ ní àbólórí burúkú tiẹ̀ ní gbogbo yìí ní àtọmọdé àtàgbà yín? Ṣe fẹ́ jẹ́ kọ́ lọ́n sọ yín di ẹni ẹ̀sìn ni? Ẹ wọ́n fẹ́ silent everybody. You want to silence everybody, like seriously, like seriously, and you think it's gonna work just like that? Àti gbọ́nsì tí wọ́n ti ń pariwo wọ́n fẹ́ regulate social media. Ẹ̀yin tí wá, ẹ lọ download VPN, ẹ lọ gba VPN sórí fóònù yín. Tó bá regulate ẹ̀, VPN máa já dànù, ẹ̀ ní sóríire. Somebody like us, we will continue to speak till we get our freedom. Enough is enough. We cannot continue láti máa gbé pẹ̀lẹ́ ẹranko èèyàn. A lè máa gbé pẹ̀lẹ́ yìí tó jẹ́ wípé ẹ̀mí èèyàn ò jọ yín lójú. Tí ẹ̀mí èèyàn bá jọ so, tí ẹ̀mí èèyàn tó bá jọ Sàtánì Sókótó yìí lójú ẹ̀, ṣó máa sọ wípé àwọn Fúlàní bí wọ́n ṣe ń pààyàn láti bí abẹ ẹ̀ mọ́yé ọmọ Yorùbá tó pa nígbà yìí Buhari ni? Record ìtí wọ́n rí more than Close to 30,000 people, tí mi bá ṣe mistake. Ṣèbí torí nìyẹn. Those are the ones that can be accounted for. Ibo ni Sultan of Sokoto wà gbà yẹn? Kò máa sọ̀rọ̀, ó má dákẹ́ nì. Ó wá dá àwọn ajá ẹ̀ síta nísìnyí kí wọ́n lọ máa sọ̀rọ̀. Ẹni tó bá bí ìyá ìyá ẹ̀dá nínú yín, ẹ ṣì kọ́kọ́ fún Very Dark Man. Lóòótọ́, we might not have the same cause, but we have humanity. Very Dark Man, don't talk about them. When you see anything about them, send it to us. Very Dark Man, you are in Abuja. I will advise you to relocate your house immediately. I'm advising you, fi Abuja sílẹ̀ báyìí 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 báyìí. That is exactly what Chief Sunday Igboho did, fighting for his people, telling this Fulani ọmọ àlè olórí burúkú yìí to stop killing our, to stop buying our people. That's all he said. Táwọn olórí burúkú Fúlàní, the same set of àwáyé má ṣe rere yìí tí olórí burúkú bàbá wọn Buhari tó ní kọ́ lọ pa ọmọ Adéyẹmọ mọ́lé. Ẹ̀ ní ṣoríire, àtọmọdé àtàgbà yín, ẹ máa ṣòfò ayé ni. Ẹ wá sọ àwọn èèyàn di ẹ̀fọn. Ṣé àsọ fún yín, a ní wọ́n fẹ́ gbalẹ̀ ní ẹ. Okay, now ẹ wá dúró local government tí wọ́n ti gbà ní Benue State. Ṣe báwọn ọmọ ẹgbẹ́ wọn ò fààyè lẹ̀ fún wọn ni? Ẹ mọ local government tí wọ́n ti gbà ní Benue, tí wọ́n ti gbà ní Plateau. Plateau is not under the control of the governor anymore. Plateau State kò sí l'under. Tó bá dàbí rọ́, ẹ lọ bí àwọn tó wà updated. Benue State, Plateau and some other states, they are not under the control of the governor again. They are now under the control of àwọn ajínigbé afẹ̀mí ẹni ṣòfò. We will not tolerate that in Yorùbá land. Ẹ máa mọ̀ wípé bá a ṣe ń gbàlejò mọ́ra ẹ, ibi tá a dá sí nìyẹn. Ẹ á jẹ́ kẹ́ mọ̀ wípé Yorùbá ni wá. Orí burúkú tẹ̀ ń gbé bọ̀ nìyẹn lọ́dọ̀ wa, ọmọ Yorùbá. Ẹ a ti sọ fún yín, gbogbo ẹ̀yin tẹ́ wà nílẹ̀ Haúsá, ẹ máa bọ̀ lé kíákíá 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 with immediate effect. Ẹ̀yin landlord, ẹ ṣe meeting kọ́ má gbélé fún Fúlàní mọ́. Fúlàní ni o, Haúsá ni o, Zabaruma ni o, Bòròró ni o, ẹ má gbélé fún wọn mọ́. Ẹ má lease ilẹ̀ fún wọn mọ́. Ẹ má talẹ̀ fún wọn mọ́. Ẹ má rent ilẹ̀ fún wọn mọ́. Ẹ má gbà wọ́n láyè mọ́. Ẹ̀yin bàbá wa, tẹ bá mọ̀ pé ẹ ní màálù tó lè jẹ́ pé Fúlàní tó mọ wẹ̀ ló ń bá yín sìn, ẹ wá bẹ ṣe máa lù ní gbàǹjo, tàbí kẹ ṣe ọgbà kan kẹ kó sí, kẹ máa ra oúnjẹ fún wọn, kẹ lé Fúlàní tó ń bá yín ṣiṣẹ́ dànù. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló ń sin màálù, torí ẹ̀ ni wọn ò ṣe lè kọjú ìjà sáwọn Fúlàní, torí pé àwọn màálù tó ń jẹ oko àwọn ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ àwọn àgbààgbà olórí ilẹ̀ Yorùbá ni wọ́n ní. So tọ́lọ́ bá attack Fúlàní yẹn, ara wọn lọ́wọ́ attack tó dẹ̀ possible. Ta ló máa fún lọ́kọ́ tí ò ní oko sábẹ́ ara ẹ̀? Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, enough. Tìbẹ́ tí gbọ́ kan tí bàbá wa Fani Káyọ̀dé sọ lánàá. Nígbà tí mo play fídíò Fani Káyọ̀dé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń pè mí, wọ́n ń DM mi, ẹ àmásbí Fani Káyọ̀dé ọ̀dàlẹ̀ ní kíníkan kìnìkan igbá kan. Ẹ ìgbà kan tó mú Gbòho, ó lọ sọ́dọ̀ Buhari, ó ṣe kíníkan. Ẹ wá, ọmọ Yorùbá ní gbogbo wa. Ìwọ tó bá bá olóyè Sunday Igboho rìn, ó máa ní ẹ̀mí kan tó ń pè ní ẹ̀mí ìdáríjì àti ẹ̀mí ìfojúfò. Ìwọ tó bá jọmọ lẹ́yìn olóyè Sunday Igboho, tẹ bá rẹ̀ tó jọmọ lẹ́yìn olóyè Sunday Igboho tí ò ní ìdáríjì, tí ò ní àfojúfò, kẹ mọ̀ pé nìyẹn bóyá ó ṣẹ̀ ń bá láyé rìn ni, tàbí kó jẹ́ pé coincidentally, tó bá ti wà, tó bá kọ̀ láǹfààní àti wà bí táláyé wà, ló máa bá wọn ya fọ́tò, ẹ fi máa ń rò pé bóyá kí wọ́n jọ wà papọ̀. No. Fani, nígbà tí Yorùbá Nation tó kọ́kọ́ bẹ̀rẹ̀, tó ń wó ṣùkùṣùkù, tó ń wí mùkùmùkù, tó ń gbóná jọjọ, Fani Káyọ̀dé yọjú, Dino Melaye yọjú, àtàwọn kọ̀ọ̀kan.
Nígbà tó wá di pé wọ́n pawódà, tí wọ́n rí i pé agbára ò fẹ́ sí ní side wọn, ẹ̀yẹ́ káwọn padà sọ̀rọ̀ government. Being a politician, wọ́n dẹ̀ mọ àwọn nǹkan tọ́pọ̀lọpọ̀ àwọn ti ṣe kalẹ̀. Táwọn ò bá tètè reverse, èyí tó máa kú sẹ́wọ̀n wà nù wọn, èyí tó sì máa wà lẹ́wọ̀n báyìí máa wà nù wọn. A lot of things. Ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ dira, ẹ lọ ṣoògùn níbi tó gùn wà. Ẹ gbọ́, ẹ lọ ṣèyálà ìyá ògùn, ẹ lọ ṣèyálà ìyá ògùn. Mo sọ́mù tún sọ. Ẹ jẹ́ kí sáré play ọ̀rọ̀ tí olórí burúkú yẹn sọ. Can you imagine? Very full of their self. Ẹ máa gbọ́ o.
My name is Ambassador Abdul Kule.
Táwọn fi bàbá ìjà ambassador.
President of Northern Nigerian Youth.
Ṣé ẹ gbọ́? Ambassador tá ń fún àdàlú ní ambassador. Ẹ gbà mí, ìwé eléyìí ambassador. Ah, Ọlọ́run kò sùúrù o, àbó orí nǹkan.
My name is Ambassador Abdul Kule, the President of Northern Nigerian Youth. I want to quickly call the attention of Very Dark Man based on the comment he did against our father, our royal leader, Sultan of Sokoto. We want Very Dark Man to quickly withdraw his statement and apologize.
Good statement.
And we, the Northern Nigerian, we are giving Very Dark Man 48 hours.
Ṣé n kó lórí burúkú?
Thank you very much.
Ṣé n kó lórí burúkú lélẹ́yìí? Àwọn Fúlàní tí wọ́n ń pa yín, tó ń pa gbogbo ọmọ Yorùbá, ẹ̀ fún wọn ní 48 hours, nígbà tó jẹ́ pé kọ̀ọ̀kan náà ní gbogbo yín yá. Ọ̀pọ̀lọpọ̀ yín, èèyàn ní lọ́sàn-án, Fúlàní terrorist ní yín lálẹ́. Yes, yeah, that's it, that's it. Ká tó bọ́ sí ìpele kẹta, ẹ ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà yẹn kí a wá continue.
Láàúlá Bitter Tea, ẹkùn tí ń wọ̀ láìgbà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò mẹ́tì ẹ̀ kẹ́sì ìyáfíà nígbà, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún àtì, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàúlá Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàúlá Herbal Bitter Tea yóò bá wà dáadáa. Ìṣòro ara yóò kọ́. Láàúlá Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wáyé gbòógì Láàúlá Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447 424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ tí kànjẹ̀gbọ̀n lọ́wọ́ Láàúlá Bitter Tea, gbẹ̀rura kò rí àtọ̀ bẹ̀rẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàúlá Bitter Tea jẹ́ iléeṣẹ́ tó ṣe gbòógì wọ́n tí mo kọ́ ọmọkùnrin yẹn bá kéré tí oògùn tó fẹ́ kó tóbi sí size tó fẹ́ láàrin ijọ́ 3, ijọ́ 5. Natural herbs dẹ̀ ni, kò ní any camera reaction, kò ní any side effect, no zero side effect ní, ó wà 100%. Tàbí tó bá ní kidney problem, liver problem, prostate cancer, arthritis, any type of disease, ẹ pè Láàúlá Bitter Tea, mo lè fọwọ́ wọn sọ̀yà. Ọmọ Yorùbá, gẹ́gẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ogun ti dé o, ogun ti dé o, ogun ti dé o, ogun ti dé o. Ìyá lọ múra o. Wọ́n ti ń gbalẹ̀ yẹn bọ̀ o, ti ń gbà bọ̀. Benin ni wọ́n sì stop sí báyìí. Wọ́n ti wá move sí Benue báyìí. Tó bá ti fi lè rọ́ àwọn Benin, wọ́n ti wọlé Yorùbá nìyẹn o. Ẹ já lọ múra sílẹ̀. Ọlọ́run dẹ̀ ṣe, bàbá tó jẹ́ director of DSS, wọ́n ti ní ká defend ara ṣe é gbọ́ mọ̀kàn tí wọ́n sọ. Bàbá Tinubu tó travel out kí ọmọ Yorùbá ẹ́ now, Ẹ̀yin náà ẹ wò, ṣèbí nǹkan tí Very Dark Man sọ yìí, òun ló lè Sunday Igboho sọ tán múlò tí Buhari ní kó lọ pa wọ́n mọ́lé. So mò ń fásìkò yìí, ẹ̀yin tẹ́ bá súnmọ́ Very Dark Man dáadáa, tàbí ẹ̀yin tẹ́ bá jẹ́ rátẹ̀, ẹ bá mi gbé fídíò ìkẹlẹ send Very Dark Man, ẹ jẹ́ kó gbọ́ nǹkan tí mò ń sọ yìí. He should relocate immediately. Tó bá possible gan, kó kúrò ní gbogbo Àbújá for now. Àbújá, ilẹ̀ Haúsá ni o. Àbújá tó jẹ́ Federal Capital Territory, ilẹ̀ Haúsá ni o. Kò ń ṣe Ìbàdàn, sorry, kò ń ṣe Ọ̀yọ́, kò ń ṣe Ọ̀ṣun, kò ń ṣe Èkó, kò ń ṣe Ògùn, kò ń ṣe Oǹdó, kò ń ṣe Èkìtì, kò ń ṣe Kwara, kò dẹ̀ kí ń ṣe Kogi. Ọmọ Yorùbá, jájára wa o. Ẹ sọ fún àwọn ẹ̀yin tẹ́ bá láwọn èèyàn nílé, ẹ̀yin àti bàbá wa tẹ́ wàá lu òyìnbó, tẹ́ bá láwọn èèyàn nílé, ẹ support wọn. Ẹ̀yin tó wà gan ti múra lẹ̀ báyìí, àti múra rally lẹ̀. Mo sọ, mo ní èmi mo fẹ́ tẹ aṣọ, mo fẹ́ tẹ fìlà, mo fẹ́ tẹ exercise book, màá tẹ biro, màá tẹ ìwé, màá ra about 500 pieces of walkie talkie, megaphone náà bí i 500 kọ́ lọ kún mi lọ́wọ́. Màá ra a lot of things tó máa wúlò fún wa nígbà tá a bá dé rally ground. Ẹ support Masbi o. Ẹ wá wò mí níran, ẹ support mi, support everybody wa count. Òdo àgbo àkókò kò ní gbé ọ̀dàlẹ̀ o.